Oge Ayọ̀ ló ń ṣọjọ́ ìbí o, àṣe ìṣe tún ṣe adúmáradán ló ń ṣọjọ́ ìbí o, àṣe ìṣe tún ṣe eyín fúnjowó ló ń ṣọjọ́ ìbí, àṣe ìṣe tún ṣe arẹwà tó dúdú bíi kóró ìṣìn, àṣe ìṣe tún ṣe obìnrin rọ̀gbọ̀dọ̀ tí gbogbo ọkùnrin kò lọ́nà tó bú ẹkún tó ní bẹ́ẹ̀yì ò jáya ẹni a sì jálè ẹni. Aya Ògèdèngbé wá ń dá wọn lóhùn pé èmi ò ṣe tẹnikẹ́ni, ó ní èmi ò ṣe tẹnikẹ́ni, tọkọ mi Ògèdèngbé agbógungbòrò adìkàkà lójú ogun ni ó máa ṣe, nítorí pé ojú kan làdá ní, èmi ò lójú méjì torí mi ò kí ń ṣe dá, ojú kan làdá ní. Hooray! Every 12th of September speaks about a beautiful woman, a wonderful friend, an amazing wife, and a dutiful mother in person of Mrs. Temitayo Bukunmi Ogedengbe, also known as Ogiayo Alaga Akewi. Indeed, you are a beautiful woman in and out. To me, you have been such an amazing partner in success. So therefore, on today, your birthday, I wish you nothing but an endless joy in all ramifications. May all you lay your hands on be prosper and filled with positivity. Here is to wishing you a blessed birthday, my friend. May the Lord's blessing rain upon you, bringing you joy, peace, and abundance in all areas of life. Again, I pray that God blesses you with good health to mother your children, happiness to wife your husband, and wisdom to navigate through life's challenges with grace. Amen.